فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنتا، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين، أما بعد. السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú wa, olólùfẹ́ wa, Ànábì wa Muhammad. Ọlọ́run bá ní kẹ́ Ànábì, kó bá ní kẹ́ àwọn ará ilé rẹ̀, àwọn sàhábà rẹ̀, kó ìkẹ́ náà kó ṣàn kó bá gbogbo wa tí a já wa lè umma tá ń bẹ lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Akíra wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà ní ibi tẹ́nìkọ̀ọ̀kan wa tá a ti ń láǹfààní àti máa wo Sunna TV Yorùbá. Àánú Ọlọ́run kó wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa, gbígbàdúrà kó jẹ́ tiwa níbi tá a bá wà, àrẹ̀ṣẹ́ Ọlọ́run kó máa kún ẹnìkọ̀ọ̀kan wa, ìlọsíwájú kó máa jẹ́ ti ẹnìkọ̀ọ̀kan wa. A bẹ̀ Ọlọ́run ọba púpọ̀ fún iléeṣẹ́ Sunna TV Yorùbá tí Ọlọ́run ọba lò ní sábàbí oríire fún gbogbo àwa àlè umma láti lè máa jẹ àwọn àǹfààní lọ́kan òjọ̀kan nípa ẹ̀sìn Islam, nípa lugha àrọ̀bíyà. Ọlọ́run kó bá ní san wọ́n lẹ́san rẹ̀. Eléyìí àánú kan ni nínú àánú tí Ọlọ́run máa ń ṣe fún ẹ̀dá rẹ̀. Ìkẹ́ni, ìdẹ̀ra ni látọ̀dọ̀ Ọlọ́run. Kì í ṣe gbogbo èèyàn lọ́lọ́run ṣe fún, kì í ṣe gbogbo èèyàn ló láǹfààní kí wọ́n rírúfẹ́ ètò, kí wọ́n gbérúfẹ́ ètò báyìí kalẹ̀. Àwọn tó bá gbé kalẹ̀, a ní nǹkan kan ju pé ká bẹ Ọlọ́run ọba fún wọn lọ. Ọlọ́run lọ́ba ẹlẹ́san, Ọlọ́run bá ní san wọ́n lẹ́san tó pọ̀. Gbogbo àwọn olùgbọ̀wọ́ ètò yìí, láwọn tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀ nílé iṣẹ́ yìí, fi wá dé ọ̀dọ̀ àwọn dọ́kítọ́rù wa Abdulrahim Shituthani, Ọlọ́run bá ní san gbogbo wọn lẹ́san rẹ̀ o. Ọlọ́run bá ní dúró tì wọ́n. Àwa náà tí Ọlọ́run ọba ní kí a máa tẹ̀lé ètò yìí, ta fẹ́ràn Sunna TV Yorùbá, bí a bá fẹ́ràn Sunna TV, a ní máa wo Sunna TV. Ìfẹ́ la ní sí, ìfẹ́ nǹkan kan sì kọ́ bí ìbá ṣe fẹ́ ẹ̀sìn Islam. Ẹ̀sìn wa ló mú wa láfi ní pé kò sí nǹkan méjì tá a fẹ́ wò, kò sí TV méjì tá a fẹ́ wò tó kọjá Sunna TV Yorùbá. Ọlọ́run kó san wá lẹ́san rẹ̀ o. Gbogbo àwọn olólùfẹ́ tí wọ́n ń wo ètò yìí, láwọn àgbàlagbà, láwọn ọmọdé, Ọlọ́run mẹ́ni kọ̀ọ̀kan, Ọlọ́run ọba yóò bá ní san yín lẹ́san rẹ̀. Gbogbo ẹni tí Ọlọ́run ọba ti ṣe fún kò ní bàjẹ́ mọ́ wa lọ́wọ́ o. Gbogbo ibi tó kù sí, láwọn tó ṣe pé ó kù díẹ̀ lálàáfíà, abẹ́ Ọlọ́run ọba, Ọlọ́run máa ṣàlékún àlàáfíà fún ẹnì kọ̀ọ̀kan wa. Gẹ́gẹ́ bí ètò wa ìkọ́ èdè Lárúbáwá lórí Sunna TV Yorùbá, ìkọ́ èdè Lárúbáwá, kíkọ́ Lárúbáwá ohun tó ṣe pàtàkì púpọ̀ ni o. Ó ṣe pàtàkì, bí ó bá pàtàkì wọn ò ní fi sínú ètò. Báwa náà bá wo ẹ̀sìn wa, a rí pé ẹ̀sìn wa, gbogbo ohun tó gbé ẹ̀sìn yìí dání, Lárúbáwá ni wọ́n fi kọ́. Èyí tó jẹ́ olórí rẹ̀ náà ní Al-Qur'an. Bẹ́yìn ò bá wa mọ̀ nǹkan kan nípa Qur'an, nípa Lárúbáwá àti ka Qur'an gan, ìnira ni ó jẹ́ fún. Kó bá lè jẹ́ ìrọ̀rùn fún gbogbo wa ni wọ́n sì gbérúfẹ́ ètò yìí kalẹ̀, kẹ́sìn lè rọ̀ wá lọ́rùn. Ọlọ́run má ṣàjẹ́ ó rọ̀ wá lọ́rùn jù báyìí lọ. Ìdánilẹ́kọ̀ọ́ tèní lẹ́yìn bisimilahi Rahman rahim tí ń bẹ lókè. Bàbá wo nǹkan àkọ́kọ́ tí ń bẹ lókè yìí, àwa náà rí i pé bisimilahi arrahmani arrahim. Ẹ̀rí bisimilahi Arrahmani Arrahim náà ni a fi bẹ̀rẹ̀ ètò yìí. Ad-darsu as-sadisu wa thalathun fi ta'limi lughati al-arabiyya. Eléyìí náà ni ẹ̀kọ́ 36. Ẹ̀rí, as-sadisu wa thalathun, 36 nínú kíkọ́ èdè Lárúbáwá. Kí ni ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ ńbẹ̀? Bá a bá wo ẹ̀kọ́ tá a kọ́ wa lọ nínú ìdánilẹ́kọ̀ọ́ tó síwájú, ó fara jọ ìdánilẹ́kọ̀ọ́ eléyìí náà pé àwọn Lárúbáwá lọ́dọ̀ wọn nígbà òmíì á rí pé orúkọ wọn fún ní a lérúkọ méjì tí wọ́n jọ rìn, ọ̀kan gba a, ọ̀kan gba u. Nígbà òmíì ọ̀kan gba u, ọ̀kan gba a. Ìdánilẹ́kọ̀ọ́ tá a ṣe wá lọ, ìdàkejì rẹ̀ lélẹ́yìí. Èyí tá a ṣe wá lọ, a rí pé orúkọ yóò gba a, orúkọ àkọ́kọ́ yóò gba a, èkejì tó tẹ̀lé yóò gba u. Ẹ̀rí, àmọ́ àwọn aráàfí tí máa ń fa nǹkan bẹ́ẹ̀ wá pé aráàfí amúmẹ́fà wá nínú àwọn aráàfí tó lè jẹ́ kí orúkọ kó gba a, kó gba u. A sì máa àwọn àpèjúwe rẹpẹtẹ wá. Lẹ́yìn àwọn àpèjúwe yìí, a tún mú exercise wá pé tó eléyìí ẹ jẹ́ á ṣe ńlé ká mójútó kó ba lè jẹ́ kó lè ràn wá lọ́wọ́ láti gbọ́ ẹ̀kọ́ nìyí. Ẹ̀rí, lápèjúwe, inna Allaha gafurun. Inna Allaha, a rí pé a ní Allaha gbà, erúkọ tó wá tẹ̀lé gafurun. Gbogbo wa la máa ń sọ inna Allaha gafurun. Ẹ̀rí, ọ̀dà ìdàkejì rẹ̀, a tún ní àwọn aráàfí míì tó ṣe pé àwọn tí wọn tí a bá gbé wọn sí bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ọ̀rọ̀ ni u lórúkọ àkọ́kọ́ ọkọ̀ gbà, orúkọ tó bá tẹ̀lé òun ó gba a. Èyàn ń jẹ́ kọ̀ǹtrẹ̀ ohun tá a ṣe wá lọ. Ẹ̀rí, èyí tá a ṣe wá lọ, àkọ́kọ́ ó gba a, èkejì ó gba u. Ṣùgbọ́n èyí tá a fẹ́ ṣe nísìnyí, àkọ́kọ́ rẹ̀ yóò gba u, èkejì rẹ̀ yóò gba a. Àwọn nǹkan kan ní máa ń fà, àwọn aráàfí kan ní máa ń fà. Àwọn aráàfí tí máa ń fà yìí, àwọn náà tó wá pọ̀ nínú èdè Lárúbáwá, ṣùgbọ́n a mú mélòó kan wá ń bẹ̀. Olórí wọn, olórí àwọn aráàfí ni òun là ń pè ní káànà. Ẹ̀rí, káànà wa akhwatuha, àtàwọn ọmọ ìyá rẹ̀. Ẹ̀rí, káànà, káànà òun náà tó á láwọn ọmọ ìyá, ó láwọn àbúrò tó ṣe pé iṣẹ́ táwọn máa ń ṣe ni pé báwọn bá ti rí orúkọ méjì, orúkọ àkọ́kọ́ kó gba dọ́mà, èkejì kó gba a, kò jù bẹ́ẹ̀ lọ. Ọ̀dà, èyí ẹni àkọlé ìdánilẹ́kọ̀ọ́ yìí, òun là ń pè ní káànà wa akhwatuha. Ìdánilẹ́kọ̀ọ́ tó a ṣe wá lọ, inna wa akhwatuha, eléyìí káànà wa akhwatuha. Ṣé ẹ rí pé ó jọra wọn, àmọ́ wọ́n yàtọ̀ síra wọn, wọ́n yìí ṣe nǹkan kan náà. Ẹ̀rí, alákọ̀ọ́kọ́ ń bẹ̀, awalan, awalan, àkọ́kọ́, alhuruf náà làwọn aráàfí. Kí làwọn aráàfí tí máa ń dárúfẹ́ ara yìí, tí máa ń ṣerúfẹ́ iṣẹ́ báyìí? Àkọ́kọ́ ń bẹ̀, káànà, káànà, sọ́ọ̀rọ̀, asbaha, laisa, dhalla, báta. Ẹ̀rí sí, ó jẹ́ mélòó? Ó jẹ́ mẹ́fà. Mẹ́fà la mú wá nínú tọ̀hún. Inú eléyìí náà, inú inna amú mẹ́fà wá, inú káànà náà á tún mú mẹ́fà wá. Ẹ̀rí, káànà, káwò dáadáa o, káànà, sọ́ọ̀rọ̀, sọ́ọ̀rọ̀, asbaha, asbaha, laisa, laisa, dhalla, dhalla, báta, báta. Àrínísìn ó jẹ́ mẹ́fà.
Thaniyan amaluha, thaniyan èkejì lẹ́yìn ìgbà tá a ti ráwọn aráàfin mẹ́fà yìí, amaluha, kí ni iṣẹ́ rẹ̀? Gbogbo rẹ̀ ni wọ́n ní iṣẹ́ tí wọ́n ń ṣe. Tá a bá wò ó ní tarfa'u lismal awwal wa tansibal isma thani. Ẹ̀rí tarfa'u alismal awwal, orúkọ àkọ́kọ́ yóò máa gba dhamma tá a bá ti rí kánà wa akhwatuha. Orúkọ kejì yóò máa gba fataha, nasbu, ìyẹn pé tá a bá ti rí kánà wa akhwatuha. Ìyẹn pé tá a bá rí kánà wa akhwatuha, orúkọ àkọ́kọ́ kí lá fún? A fún ní dhamma. Orúkọ kejì kí lá fún? A fún ní fataha. Al-amthila thalitha, ẹ̀kẹta, al-amthilatu, àwọn àpèjúwe. Kí làwọn àpèjúwe? Alákọ̀ọ́kọ́, Allahu ghafurun rahimun. Allahu, Ọlọ́run, ghafurun, ọba aláforíjì ni, rahimun, ọba olùkẹ́ni. Ẹ̀rí Allah, tá a bá wo àwọn orúkọ mẹ́tẹ̀ẹ̀ta yìí, ǹjẹ́ a rí a kan mbẹ̀? Kò sí a mbẹ̀. Gbogbo ẹ̀ u u ló gbà. Allahu, ghafurun u, rahimun u. Èyẹn ni ìpìlẹ̀ lọ́dọ̀ Lárúbáwá. Ìpìlẹ̀ ọ̀rọ̀ lọ́dọ̀ Lárúbáwá ni pé kí gbogbo nǹkan kó máa gba u u u náà ni ìpìlẹ̀ ọ̀rọ̀ lọ́dọ̀ Lárúbáwá. Kò wá ní kò ní u ní bí ó bá ṣe pé sábàbí kan ló fà. Ẹ̀rí sábàbí kan ní máa ń yí ọ̀rọ̀, ní máa ń yí gbólóhùn, ní máa ń yí orúkọ kò ní u lọ sí a, àbí ní ó yí kò ní u lọ sí i. Ọ̀dà àní Allahu ghafurun rahimun. Mo fẹ́ wá lo kánà sínú nǹkan tí mo kà yìí. Ìwà sọ pé kánà, kánà, ẹ̀rí kánà Allahu, Allah á fi síbẹ̀, Allah tó wà ń bí. Ẹ̀rí kánà Allahu gafuran rahiman. Kánà Allahu, á gbé Allahu síbí. Ẹ̀rí ní ó máa jẹ́ orúkọ àkọ́kọ́. Ẹ̀rí kánà Allahu, orúkọ ìkejì yóò máa jẹ́ gafuran. Ẹ̀rí gafuran, ẹ̀rí òun náà tún ní rahiman. Tá a bá wo méjèèjì, a rí pé a ló gbà, gafuran rahiman. Àpèjúwe mi, albaitu, ilé, nadhifun, ọmọ. Ẹ̀rí albaitu, ilé là ń pè ní albait. Ẹ̀rí ilé, maison. Ẹ̀rí ilé là ń pè bẹ́ẹ̀, house. Ẹ̀rí albait, ilé, nadhifun, ọmọ. Ẹ̀rí tá a bá rí ilé tó mọ́, a sọ pé albaitu nadhifun, ilé ọmọ. Ẹ̀rí ọ̀dà, mo fẹ́ wá fi kánà sí. Kánà, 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 kánà albaitu. Ẹ̀rí u náà ni o, kánà albaitu. Ẹ̀rí pé orúkọ tó tẹ̀lé kánà kí ló gbà? U. Orúkọ kejì ó gbà kí ni? Nadhifa. Ẹ̀rí ó gbà a. Kánà albaitu nadhifan. Ẹ̀rí pé kọ̀ǹtrẹ̀ ń ta kọ́ wa lọ nínú ìdánilẹ́kọ̀ọ́ àkọ́kọ́ yẹn ni ń pé orúkọ àkọ́kọ́ yóò máa gba a, èkejì yóò máa gba u. Ṣùgbọ́n bí orúkọ àkọ́kọ́ máa gba u, èkejì yóò máa gba a. Ẹ̀rí kánà albaitu nadhifan, ilé sì ilé ó máa ń bẹ ní mímọ́. Ẹ̀rí kánà ń bẹ, ẹ̀rí ilé ń bẹ ní mímọ́. Ẹ̀rí kánà nǹkan pàṣẹ la máa ń lò fún. Ẹ̀rí iṣẹ́ tí wọ́n ṣe wá lọ, ẹ̀rí tí sì ń wúlò ń sin náà, nítorí pé tá a bá sọ pé kánà Allah gafuran Rahima, Ọlọ́run ọba, ọba aláforíjì ní lánàá tẹ́lẹ̀, ó sì kù bẹ́ẹ̀ náà. Ẹ̀rí fẹ́ni tí ń rò pé tó àforíjì Ọlọ́run ọba ó ti tán, Ọlọ́run ọba, ọba aláforíjì ní tẹ́lẹ̀, ọba oníkẹ́sì náà ló sì jẹ́ tẹ́lẹ̀, bẹ́ẹ̀ náà ló sì wà dìsín.
Ẹ̀rí tí ò yí padà, a fi máa ń lò fún nǹkan pé ohun tó ti wá lọ tó sì kù títún rí bẹ́ẹ̀. Ẹ̀rí kana al-baytu nadhifa, ẹni tí ń sọ pé a ṣe ilé ò mọ́ tẹ́lẹ̀ ni, ilé mọ́ tẹ́lẹ̀ náà, kana al-baytu nadhifa, ilé mọ́. Ẹ̀rí tá a bá kò lórí kánà, ó ní afáòbù aṣọ, jamilun aṣọ là ń pè ní afáòbù, aṣọ là ń pè ní afáòbù. Jamilun ó mọ́, ó yáyì. Ẹ dákun, ó yáyì. Ẹ̀rí kí nǹkan kó yáyì, jamilun, ẹ̀rí ohun tó yáyì là ń pè ní jamil. Ẹ̀rí afáòbù aṣọ ó yáyì. Ńgbà tá a bá ra aṣọ tó yáyì, a sọ pé jamilun. Ẹ̀rí afáòbù jamilun, aṣọ ó yáyì. Ẹ̀rí aṣọ ó yáyì. Sọ́ọ̀rà, sọ́ọ̀rà, ẹ̀rí sọ́ọ̀rà afáòbù, thawbu, ẹ̀rí sọ́ọ̀rà afáòbù, u ló gbà o, Jamila, ẹ̀rí a, ẹ̀rí sọ́ọ̀rà thawbu Jamila a, láfi mọ̀ rí pé sọ́ọ̀rà aṣọ oyin ó di kíni, ó di ohun tó yáyì. Ẹ̀rí sọ́ọ̀rà Jamila, aṣọ di ohun tó yáyì. Ẹ̀rí ó di ohun tó ṣe kíni, tó yáyì, Jamila. Ìyàtọ̀ tó wà ń bẹ̀, a mọ̀ rí pé u a lélẹ́yìí, u a tó sì jẹ́ pé tọ̀hún a u ní tọ̀hún, ṣùgbọ́n eléyìí u a ni. Àwọn kí ló lè máa fà tẹ́rùkọ́ fi máa gba u tẹ́kejì ó gba a náà nígbà tá a bá rí ọ̀kan nínú àwọn aráàfí. Ẹ̀rí sọ́ọ̀rà. Àpèjúwe míì, alwaladu, alwaladu salimun, alwalad ọmọ, salimun ó wà lálàáfíà. Ẹ̀rí ọmọ, alwalad ọmọ là ń pè ní walad lọ́dọ̀ Lárúbáwá. Tí wọ́n bá rí ọmọ walad, ọmọ ní jẹ́ walad. Ẹ̀rí ọmọ wà lálàáfíà, salimun ọmọ ó wà ní àlàáfíà. Ẹ̀rí ọmọ wà lálàáfíà, a sọ pé alwaladu salimun, nǹkan kan ò ṣe nìyẹn, kò sáré kan tí ń dààmú rẹ̀, fahuwa salimun, ọmọ wà lálàáfíà. Àwòdà àfẹ́ lo àfẹ́ sọ dín pé kí orúkọ yìí kókù ní dọ́mọ rẹ̀, ṣùgbọ́n èyí tó fẹ́ tẹ̀lé kó máa jẹ́ kó máa gba a ní parí. Kí lálò fún àgbé asbaha, asbaha alwaladu seliman, ọmọ ó sì wà ní àlàáfíà, ọmọ sì wà lálàáfíà. Ẹ̀rí ó wà lálàáfíà, asbaha alwaladu selima, ọmọ dẹni tó ṣe kíni, tó lálàáfíà, tó wà lálàáfíà. Asbaha ó di ó dà bẹ́yàn bá da nǹkan, a máa ń lo asbaha fún. Asbaha alwaladu ganiyan, ọmọ di ọlọ́rọ̀. Asbaha alwaladu aliman, ọmọ di onímímà. Asbaha atọ́ọ̀líbù aliman, ọmọ akẹ́kọ̀ọ́ ó padà di onímímà, a lo asbaha fún. Ẹ̀rí asbaha, ẹ̀rí sọ́ọ̀rà ó dà, ẹ̀rí sọ́ọ̀rà ó dà, asbaha ó dà, ẹ̀rí asbaha alwaladu seliman. Ṣùgbọ́n kí la fẹ́ mú lẹ́kọ̀ọ́ mẹ́? A rí i pé gbólóhùn nǹkan tá a kà níbẹ̀rẹ̀ pé alwaladu selimun, ó padà ṣéǹjì, ó padà ṣéǹjì, sẹ̀límù padà ṣéǹjì, ó ṣéǹjì sí a sẹ̀límàn. Kí ni ohun tó fà á? Asbaha tó bọ́ síwájú rẹ̀ ló jẹ́ ó ṣéǹjì. Tá a bá ti wá rí asbaha, a bá rí sọ́ra, a bá rí kánà níbẹ̀rẹ̀ orúkọ méjì, ẹ̀rí òun làwọn ń pè ní alimubtada wal khabar. Ṣùgbọ́n àti ìfẹ́ wọbẹ̀ kásámù ní orúkọ méjì, ẹ̀rí kó má bàa dààmú wa púpọ̀. Ẹ̀rí orúkọ méjì, tá a bá rí orúkọ méjì tó ṣe pé èkejì ń fún wa ní ìròní nípa orúkọ àkọ́kọ́, ẹ̀rí tá a bá wò á rí pé selimun ń fún wa ń rò nípa alwalad, òun ní sọ bí wáládù ṣe wà sí fún wa. Ṣẹ̀rí nísìn, tá a bá wá gbé asbaha síwájú rẹ̀, Sẹ̀límù tó gba ui kò ní gba umọ́, àlá padà ṣe kíni láfún. Ẹ̀rí bákan náà jẹ̀mílù, afáòbù jẹ̀mílùn, a rí pé jẹ̀mílùn u ló gbà níparí, ṣùgbọ́n tá a bá gbé àràfi kan nínú àwọn àràfi kánà síbẹ̀rẹ̀ rẹ̀, jẹ̀mílù ò ní gba umọ́, yóò padà gba a, ló fi di pé sọ́ọ̀rọ̀ thawbu jẹ̀mílà, sọ́ọ̀rọ̀ thawbu jẹ̀mílà, kana albaitu nadhifa, kana Allahu ghafura Rahima. Ẹ̀rí sìn, so ìyún tó jẹ mọ́ al-amthila, àwọn àpèjúwe yìí ó pọ̀. Á tún bọ́ sórí àwọn àpèjúwe míì. Ẹ̀rí, á bọ́ sórí àwọn àpèjúwe míì. Lápèjúwe bákan náà, alaamilu, alaamilu nashitun, alaamilu òṣìṣẹ́ là ń pè ní amil. Ẹ̀rí, òṣìṣẹ́ là ń pè ní alaamil. Nashitun, ó jiná, ó sharp. Ńgbà tá a bá ró òṣìṣẹ́ tó ṣe pé ó sharp tó jiná, a sọ pé alaamilu nashitun, alaamilu nashitun. Tẹ́ ẹ bá wo orúkọ méjèèjì yìí sìn, ẹ rí i pé kò sí àràfin kan tá a gbé sí ìbẹ̀rẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ bá wo gbogbo èyí tó wà mí nísìn, alaamilu nashitu. Èkejì, almataru gezirun. Ẹ̀rí, kò sí àràfin kan ní bẹ̀rẹ̀ rẹ̀. Almisbahu mutakidu. Ẹ̀rí, almisbahu mutakidu, alaamilu nashitun, almataru ghazirun. Òjò là ń pè ní almataru. Bójò bá pọ̀ tó ń rọ̀ gan, a sọ pé ghazirun, òjò pọ̀. A ò ní sọ pé kẹfíìrù fún òjò. Ẹ̀rí, almataru ghazirun, òjò yẹn ti pọ̀ jù nìyẹn. Ẹ̀rí, tó bá pọ̀ jù, a sọ pé almataru, òjò, gazirun, ó pọ̀. Ẹ̀rí, almisbahu, iná tàtàn, muttaqidun, ó sì wà ní títàn. Ẹ̀rí, ó wà ní títàn. Ẹ̀rí, alaami, bàbá gbogbo bí yìí sìn, bàbá gbogbo bí, a rí pé kò sí àràfin kan níbẹ̀rẹ̀ àwọn orúkọ yìí, ló jẹ́ kí gbogbo ẹ̀ kó gba dọ́mà dọ́mà. Orúkọ àkọ́kọ́ u níparí, orúkọ ìkejì náà u níparí. Tá a bá lè mú ọ̀kan nínú àwọn àràfí mẹ́fà tá a kà yìí, tá a bá lè mú ọ̀kan tá a gbé síbẹ̀rẹ̀ ìkan nínú àwọn gbólóhùn yìí, nínú àwọn ọ̀rọ̀ yìí, a rí pé yóò ṣe ń di ìparí rẹ̀. Lápèjúwe, àlàámìlú nashitun, laysa làámìlú nashita. Ẹ̀rí, laysa, laysa làámìlú, laysa làámìlú, a ti gbé nǹkan sí bẹ̀rẹ̀ àmìlù. Ẹ̀rí, ṣùgbọ́n tóun ti pé a gbé nǹkan sí bẹ̀rẹ̀ rẹ̀, orúkọ àkọ́kọ́ ni yóò sì wà bó ṣe wà pẹ̀lú u rẹ̀. Nàṣítọ̀, ìpìlẹ̀ rẹ̀ ní kíni? Nàṣítùn, u ni. Ṣùgbọ́n torí lẹ́ìsà ó ti di nàṣítọ̀n. Lẹ́ìsà ló yí kò ní u lọ sí a, nàṣítọ̀. Ẹ̀rí, òṣìṣẹ́ kì kò jiná, kò sharp. Ẹ̀rí, lẹ́ìsà a fi máa ń kọ nǹkan ni lè náfì. Ẹ̀rí, tẹ́ lábá bá fẹ́ kọ nǹkan, lẹ́ìsà ni ó lò fi kọ nǹkan. Bá a ṣe máa ń lo lá, ẹ̀rí, bẹ́ẹ̀ náà la máa ń lo lẹ́ìsà. Ṣùgbọ́n ṣe lẹ́ìsà ni pé tí lẹ́ìsà bá wọlé tọ̀, òun tiẹ̀ yóò wá fún orúkọ tó tẹ̀lé yẹn, orúkọ tó tẹ̀lé orúkọ àkọ́kọ́ yóò fún ní a, òun là ń pè ní habari rẹ̀. Ẹ̀rí, habar yóò fún ní a. Ẹ̀rí, laysa la'amilu nashitan. Àwa náà la sọ pé àlàámìlú nashit, ṣùgbọ́n wá rí pé ẹni tá a sọ pé ó jiná yìí, àṣé kò jiná. Afẹ́ wa kọ̀ pé kò jiná, afẹ́ kọ̀ pé kò sharp, laysa láàlò fún. Ẹ̀rí, laysa, ẹ̀rí, laysa láàlò fún. Ẹ̀yin náà máa wá lò lọ bẹ́ẹ̀ kẹ́ máa wá pèjú omi wa. Ẹ̀rí, laysa talibu mujtahidan. Ẹ̀rí, laysa talibu mujtahidan. Laysa Allahu zalima, Ọlọ́run kìí ṣalábòsí. Laysa Allahu zalima, Ọlọ́run kìí ṣalábòsí.
Laysa talibu mujtahida, ọmọ akẹ́kọ̀ọ́ kìí ṣe onígbìyànjú. Nígbà tí ò bá nígbìyànjú, tó bá ṣe pé onígbìyànjú ni, a sọ pé àtọ́líbù mujtahidu, àtìlímìdù mujtahid. Ṣùgbọ́n tí ò bá nígbìyànjú, a sọ pé laysa tìlmìdù mujtahida. Ẹ̀rí, laysa tìlmìdù mujtahida. Ẹ̀rí, má sọ pé laysa tìlmìdù mujtahidu, ìsọkísọ ni. Ẹ̀rí, ìsọkísọ nìyẹn, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Inú àwọn àpèjúwe bákan náà, ẹ̀rí, nínú àpèjúwe bákan náà, almatoru gezirun, òjò pọ̀. Dhalla dhalla almatoru, dhalla almatoru gezira, dhalla almatoru, òjò yìí kò yẹ, ìtún pọ̀ sí ni, òjò ń pọ̀ sí ni. Ẹ̀rí, kì í ṣe pé ó dínkù. Tó bá ṣe pé òjò ò dínkù rárá, ìtún pọ̀ sí. Lárúbáwá mú àràfí wá pé dhalla, ẹ̀rí, iṣẹ́ ni dhalla almatoru, dhalla almatoru, ẹ̀rí, gẹ̀zírọ̀, ẹ̀rí, òjò kò yẹ, ń pọ̀ sí ni. Ẹ̀rí, òjò tó ń pọ̀ sí ni. Dhalla almataru gẹ̀zírọ̀. Ẹ̀rí, àpèjúwe mi, almisbahu muttaqid, iná ó wà ní títàn. Bàtà almisbahu muttaqida, iná ó gbé títàn. Ẹ̀rí, ó gbé títàn lálẹ́ títí kí náà wà ní títàn títí kílẹ̀ fi má. A sọ pé bàtà almisbahu muttaqida. Èyí jẹ́ àwọn àràfí tó ṣe pé tá a bá ti rí àwọn ọ̀kan náà àwọn àràfí yìí ní bẹ̀rẹ̀, erúkọ tó bá tẹ̀lé yóò gba u, èyí tó parí rẹ̀ yóò gba a. Ẹ̀rí, kánà, inú ẹni kánà wà. Ẹ̀rí, òun là ń pè ní kánà wa akhawatuha. Ẹ̀rí, kánà wa akhawatuha, tá a bá ti rí wọn, gbogbo ohun tá wọ́n bá ti gbé sí bẹ̀rẹ̀ kankan, á rí pé kinní ni yóò ṣe kinní, yóò gba dọ́mà níbẹ̀rẹ̀, yóò gba a ní ìparí. Rọ́bìán atẹ̀mìrínat, gẹ́gẹ́ bí àwọn exercice a ti ṣàlàyé lẹ́ẹ̀kan inú ìdánilẹ́kọ̀ọ́ tó wà lọ pé ṣé ẹ rí gbogbo ohun tá à ń kọ́ yìí, ó nídìí exercice tó pọ̀. Bẹ́yìn ò bá máa ṣe àwọn exercice, àwọn kó máa practice, kó máa ṣe practice àwọn nǹkan tá à ń kà yìí, ẹ̀rí, kóhun náà máa má àwọn àpèjúwe wá fúnra ara rẹ̀, kó máa ka nǹkan, kó máa wò ó irú àràfí wo náà fi sí, bóò ló ṣe gba dọ́mà, bóò ló ṣe gba fataha, àti gbọ́ lárúbáwá yé yóò lè fún ẹni tọ̀hún. La fi sọ pé adkhil alharfa almunasiba, mú àwọn àràfí tó tọ́ tó ṣe gbé sáyè inú àwọn aljumal alaatiya, nínú àwọn ọ̀rọ̀ tí ń bọ̀ yìí. Ẹ̀rí, mú kan bẹ̀ kó fi sí. Ẹ̀rí, nínú àwọn nǹkan tí ń bọ̀ yìí, a fi ẹ wò níbí nísìn, afàyè ńlẹ̀ àwọn point ní point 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 ní. Mahmudu shuja'a, Mahmudu shuja'a, ma kí la lè fi síbẹ̀? Ẹ̀rí, kí la lè fi síbẹ̀? Ẹ̀yin náà wò, Mahmudu akin, akin náà ni Mahmud, Mahmud akin ni Mahmud. Ṣé o fẹ́ sọ fún wa pé Mahmud akin ni àbí Mahmud kìí ṣe akin? Ọ̀dà, mú ọ̀kan wá nínú àwọn aráàfin. Ọ̀dà, káwá sọ pé káànà, tàbá ní káànà Mahmudu shuja'a, ẹ̀rí, àbí kó wá sọ pé laysa Mahmudu shuja'a. Almaidanu fasiha, ayé tó fẹ̀, ẹ̀rí, ayé ó fẹ̀ dáadáa. Almaidanu fasiha, nǹkan kan wà ń bẹ̀ tó bọ́ ń bẹ̀ tó ṣe sábàbí tó fi gba a níparí. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀, almaidanu fasihun, ẹ̀rí, mahmudun shuja'un, mahmudun shuja'un. Ṣùgbọ́n tá a bá ti wá rí pé wọ́n fi a sí parí rẹ̀, a rí pé a nǹkan kan ti bọ́ níbẹ̀rẹ̀ ló jẹ́ ó gba a Níparí. Tí ò bá fẹ́ gba a níparí, wọn ò ní fi ẹ̀rí wọn kà já ilé yìí kò, yóò máa jẹ́ pé mahmudun shuja'un. Níbẹ̀ kò nídìí àràfí kan níbẹ̀rẹ̀ mọ́. Ṣùgbọ́n tá a bá ti wá fi a yìí síbẹ̀, ìyẹn pé a nídìí kankan níbẹ̀rẹ̀. Bákan náà, almaidanu fasiha, nǹkan kan wà ń bẹ̀ tó ti já níbẹ̀rẹ̀. Laysa almaidanu fasiha. Alwaladu ja'i'a, alwaladu ja'i'a, ja'i, ebi. Ẹ̀rí, ọmọ ń bẹ ní kíni? Ń bẹ lébi. Ọmọ ń bẹ ní ebi, lẹ́ni tẹ́bi ń pa. Ja'i'un, ẹni tẹ́bi ń pa là ń pè ní ja'i'un. Ẹ̀rí, huwa ja'i'un, ebi ń pa. Ana ja'i'un, ebi ń pa mí, ja'i'un. Ẹ̀rí, alwaladu ja'i'a, tó bá gba a níparí báyìí, nǹkan kan bẹ tó ti já mẹ́. Ẹ̀rí, kana alwaladu ja'i'a, dhalla alwaladu ja'i'a, laysa alwaladu ja'i'a. Ẹ̀rí sí. Taib, al-awwalu akhira, al-awwal alákọ̀ọ́kọ́, akhira òun ló di ẹni ìgbẹ̀yìn. Ẹni àkọ́kọ́, akhira ó di ẹni ìgbẹ̀yìn. Ọlọ́mọdé á dẹni ìgbẹ̀yìn. Ẹ̀rí, akhira, nǹkan kan wà ń bẹ̀ tó ti já ní bẹ̀rẹ̀. Kí ló já ń bẹ̀? Kana alwaladu, kana al-awwalu akhira. Ẹ̀rí, kana al-awwalu akhira, laysa al-awwalu akhira, dhalla al-awwalu akhira, asbaha al-awwalu akhira. Ṣẹ́rí nísìn? So tá a bá kó ń bẹ̀ nínú àwọn tẹ̀mìrínat, albabu maftuha, albabu maftuha, albab lẹ́kùn là ń pè ní bab. Gbogbo wa náà la mọ̀ bẹ́ẹ̀, a ti sọ púpọ̀, àti bá orúkọ yìí pàdé púpọ̀ gan. Albabu lẹ́kùn. Tá a bá sọ pé lẹ́kùn wà ń ṣíṣí, maftuhun, lẹ́kùn ó wà ń ṣíṣí, albabu maftuh, lẹ́kùn wà ń ṣíṣí. Fẹ́ni tí ń kan lẹ́kùn, tí ń fẹ́ ká wá ṣí lẹ́kùn fóun, a sọ fún pé albabu maftuhun, lẹ́kùn wà ń ṣíṣí. Tá a bá sọ pé albabu maftuha, ẹ̀rí, maftuha, nǹkan kan wà ń bẹ̀ tó ti já. Kí ló wà ń bẹ̀? Àràfí wo ló yẹ ká gbé síbẹ̀? Iṣẹ́ wo ló yẹ ká gbé síbẹ̀? Ẹ̀rí, bóyá lẹ̀kùn ó wà ń ṣíṣí tẹ́lẹ̀, ẹ̀rí, ṣùgbọ́n wọ́n ti padà tí, wọ́n ti padà tí. A fẹ́ wá sọ fún ẹni ẹ̀ pé àlẹ́kùn ó sì wà ń ṣíṣí tẹ́lẹ̀, bóò la ṣe lò ó? Mo fẹ́ sọ pé lẹ́kùn ó sì wà ń ṣíṣí, ń bẹ ní ṣíṣí tẹ́lẹ̀, kánà lágbè síbẹ̀. Ẹ̀rí, a máa ń sọ pé nǹkan báyìí tí ò bá sí lọ́dọ̀ ẹni mọ́, ní ohun tá a ti ṣe rí tá a padà ṣe mọ́, a sọ pé ó ti di kíni? Ó ti di kánà, ó ti di nǹkan àdánù, ó ti di ohun tá a ti ṣe wá lọ tẹ́lẹ̀. A wá sọ pé kánà albáàbù, kánà albáàbù, ṣàkíyèsí púpọ̀, kánà albáàbù, kánà albáàbù maftuha. Ẹ̀rí, maftuha, lẹ́kùn ó ń bẹ ní ṣíṣí tẹ́lẹ̀. Ẹ̀rí, kánà albáàbù maftuha. Ẹ̀rí, kánà albáàbù maftuha, nítorí kánà ló ṣe di maftuha. Tí ò bá jẹ́ kánà ni, a sọ pé maftuhun lásọ. Albina'u, albina'u qawiyya, kakọ́, kíkọ́ ilé. Ẹ̀rí, ìkọ́ ilé ó ní agbára. Ẹ̀rí, ilé tí wọ́n kọ́ ó ní agbára. Tá bá rí ilé gbà, ilé tí wọ́n kọ́ yìí ó ní agbára, a sọ pé albina'u qawiyyun. Ẹ̀rí, ilé yìí ó lágbára dáadáa. Ẹ̀rí, albina'u qawiyyun. Ṣùgbọ́n lánàá ló ti lágbára, lẹ́ni kò ní agbára mọ́, ó ti di tàná, kò jẹ́ tèní mọ́. Kí la sọ?
A tún gbé kánà, a sọ pé kánà albina'u, kánà albina'u qawiyya. Ẹ̀rí sí, ẹ máa wo Lárúbáwá, ẹ̀rí kánà albina'u, kánà albina, ilé ó sì ní, ó ní agbára tẹ́lẹ̀. Ẹ̀rí kánà qawiyan. Àmọ́ kánà tá a bá lò gẹ́gẹ́ bí mo ti sọ fún tọlọ́hun, kì í ṣe pé Ọlọ́hun nǹkan rẹ̀ ó ti di nǹkan àná rárá. A fi ń rinlẹ̀ pé tó kíní yẹn ìsìn bẹ́bẹ̀ fún Ọlọ́hun ọba ni. Gẹ́gẹ́ bí kánà Allahu ghafura, àforíjì Ọlọ́hun ọba ló ní àforíjì, ìsìn bẹ̀ fún bẹ́ẹ̀ títí lọ ni. Àmọ́ àwọn nǹkan báyìí, kánà albina'u qawiyya, láwọn nǹkan tó jẹ mọ́ àwọn nǹkan tiwa, a máa ń lò fún nǹkan àná tí ò sí lé ní ma. Ẹ̀rí kánà albina'u qawiyan. Níbí yìí sìn, kìráàtù nas, ẹjá àjọ ka nasu yìí. Ẹ̀rí a ka nasu kí kìráàtù káka nǹkan ni kìráà bá bá gbàgbé. Ẹ̀rí kìráàtù nas, ẹjá àjọ ka nas. Anasu náà ni ta ọ̀rọ̀ tá a gbé kalẹ̀. Ó ní kánà nasu, kánà nasu jahila hatta ba'atha Allahu, ba'atha Allahu nabiyahu Muhammada sallallahu alayhi wa sallama wa sara, wa sara mu'allima, wa sara mu'allima yu'allimu al-ummata, yu'allimu al-ummata al-kitaba, al-kitaba was-sunnah, was-sunnah, fa asbahat, fa asbahat shamsul islami, fa asbahat shamsul islami mushrikatan, mushrikatan fi jami'il alami, fi jami'il alami. Ẹ̀rí sí, kí la fẹ́ lò? Kánà náàsù, kánà àwọn ènìyàn, ènìyàn là ń pè ní nas, ènìyàn. Kánà jahilan, ń bẹ ní aláìmọ̀kan lánàá, aláìmọ̀kan lènìyàn lánàá tẹ́lẹ̀. Ẹ̀rí kánà jahila, ẹ̀rí kánà náàsù, ènìyàn, ọmọ ènìyàn, kánà jahila, aláìmọ̀ là ń pè ní jahil. Ẹ̀rí anáàsù jahil, ènìyàn aláìmọ̀kan lènìyàn. Tá a bá fi kánà síwájú, òun ló jẹ́ kí jahil kó padà gba kíni, kó padà gba a. Ẹ̀rí kánà náàsù, ẹ ṣe pẹ̀lẹ́, ẹ̀rí kánà náàsù jahila, ká ṣàkíyèsí inú nǹkan kíkà. Ẹ̀rí kánà náàsù jahila, ń pé kí ló fà tó fi di jahila? A rí pé kánà tó ṣe kíni tó ṣíwájú ni. Ẹ̀rí eléyìí nísìn yóò máa jẹ́ ismu, èyí yóò máa jẹ́ habaru rẹ̀. Ismu rẹ̀ orúkọ àkọ́kọ́ ni. Ẹ̀rí alismu awwal yóò máa gba u, ẹ̀rí yóò máa gba u. Orúkọ kejì tí ń jẹ́ habari rẹ̀ òun máa gba a. Ẹ̀rí jahilan hátà aláìmàlènìyàn, hátà lọ fi dìgbà tí ba'athallah, Ọlọ́run ọba ó gbé ànábì rẹ̀ dìde, ó ránṣẹ́. Ẹ̀rí ba'athallahu nabiyahu, Ọlọ́run rán ànábì rẹ̀ ní iṣẹ́, Muhammadan, ànábì Muhammad sallallahu salla, ẹ̀rí sallallahu alayhi wa sallama. Ẹ̀rí sallallahu táǹkà náà ni o, sọ la lọ́hù, ẹ̀rí kí Ọlọ́run kó bá ní ṣe àsàlátù fún ànábì, ẹ̀rí kó bá ní kí ànábì. Ẹ̀rí wàsọ́ọ̀rà, wàsọ́ọ̀rà ay ànábì sọ́ọ̀rà ó wá di kíni, ànábì wá di mu'allima, ànábì wá di akọ́nilẹ́kọ̀ọ́. Sọ́ọ̀rà, ẹ̀rí sọ́ọ̀rà ni a ti rí sọ́ọ̀rà nínú àwọn aráàfin tá a kọ́ wa lọ, a rí kánà, a sì rí sọ́ọ̀rà. Ẹ̀rí kánà nasu jahila Wa sọ́ọ̀ra mu'allima, ay sọ́ọ̀ra Muhammadu mu'allima, ànábì wá di mu'allima, olùkọ́nilẹ́kọ̀ọ́. Yu'allimul ummata, ìwà ń kọ́ àwọn àlè umma. Kí ni ń kọ́ wọn? Alkitaba, ń kọ́ wọn ní tíra. Tíra wo náà ni alukur'an, tíra Ọlọ́run. Ó ń kọ́ wọn ní tíra Ọlọ́run. Wa sunnata, ó sì ń kọ́ wọn ní súnà rẹ̀. Ẹ̀rí fa asbahat, ẹ̀rí asbaha bákan náà kan tún ní asbaha. Ẹ̀rí ó gba ta níbi nítorí kíni? Nítorí orúkọ tó fẹ́ tẹ̀lé ń pé abo ni a máa ń lo asbaha, a sì máa ń lò ní asbahat. Ó dépọ́ orúkọ tó fẹ́ tẹ̀lé. Ẹ̀rí fa asbahat, kí ló ṣẹlẹ̀? Asbahat shamsul Islam, òòrùn Islam bó ṣe ràn ká, ó fi di ohun tó ràn ká, mushiriqatan, ó di ohun tó ràn kárí ayé. Ẹ̀rí bóòrùn Islam ṣe ràn kárí ayé nìyẹn pẹ̀lú iṣẹ́ yìí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe. Ẹ̀rí fi jẹ̀mí al-alam, òòrùn ní ràn kárí gbogbo jẹ̀mí al-alam, gbogbo ayé. Ẹ̀rí ó ràn kárí gbogbo ayé. Kìrá násù yìí, ẹ jẹ́ á yọ àwọn nǹkan kan jáde ńbẹ̀ nínú àwọn àràfí tí a kọ́. Ẹ̀rí kí gbogbo wa ká wò, mo ti ṣàlàyé rẹ̀, ṣùgbọ́n ẹ tún jẹ́ àjọ wò ó kí làwọn nǹkan tá a kọ́ láwọn kánà wa akhawatuha tí ń bẹ nínú násù tá a kà yìí, àti pé iṣẹ́ wo ni wọ́n ṣe. Ẹ̀rí tá a bá wò alákọ̀ọ́kọ́ ń bẹ̀, ó ní káànà. Ẹ̀rí káànà, ẹ̀rí káànà ni. Èkejì sọ́ọ̀rà, ẹ̀rí sọ́ọ̀rà. Ẹ̀kẹta asbaha, ó jẹ́ mẹ́ta. Ìyẹn ń pé àwọn nǹkan wọ̀nyí tá a kọ́ yìí, bá a ṣe ń bá pàdé nínú àwọn àpèjúwe, bẹ́ẹ̀ náà la lè bá pàdé nínú ọ̀rọ̀. Àwa ni ká ní àkíyèsí púpọ̀. Ẹ̀rí káànà náàsù, káànà, káànà. Ṣùgbọ́n tá a bá ti rí ká mọ̀ pé tó iṣẹ́ wo ni káànà máa ń ṣe? Iṣẹ́ tí máa ń ṣe ni pé kó fún orúkọ kejì, kó fún ní a. Àkíyèsí kan wá wà ni pé nígbà òmíì ká má rí orúkọ kejì ń bẹ, orúkọ àkọ́kọ́, ká má rí orúkọ àkọ́kọ́, tá a sì rí pé lẹ́ẹ̀kan náà orúkọ tó tẹ̀lé a ni ó gbà. Wọ́n gbé pamọ́ ni nítorí pé ohun tá a ti mọ̀ ni. Lárúbáwá ń gbà òmíì, ohun téèyàn bá ti mọ̀ á sì yọ kó onú ọ̀rọ̀ tí ò fi ní jẹ́ kí ọ̀rọ̀ kó pọ̀ jù. Lápèjúwe, àní káànà náàsù jahila. Bá a bá ti mọ̀ pé ọ̀rọ̀ náàsù là ń sọ, a ti lè sọ pé káànà jahila, káànà jahila tó lọ, ènìyàn aláìmọ̀ lènìyàn. Ẹ̀rí káànà jahila. Káànà alima, olùmọ̀ni. Káànà gẹ̀díyàn, ọlọ́rọ̀ ni. Káànà mujtahidan, onígbìyànjú ni. Ẹ̀rí káànà naiman, ó ń sùn. Ẹ̀rí káànà mustaikidan, ó wà lójúfò. Ẹ̀rí káànà musafiran, ó ń bẹ nírí àjò. Ẹ̀rí káànà musafiran, a rí pé wọ́n yọ orúkọ àkọ́kọ́ wọ́n sì yọkù ń bẹ̀. Èyàn a máa bá pàdé nínú ọ̀rọ̀. Bá a bá ti wá rìn jìnnà dáadáa nínú èdè Lárúbáwá, a rí pé nígbà òmíì a nídìí àti ṣàṣì ọ̀rọ̀ mọ́. Ẹ̀rí táàmù yọ nǹkan kó ń bẹ̀ fi máa sọ̀rọ̀. Ẹ̀rí káànà náàsù jahila, àpèjúwe rẹ̀ sọ́ọ̀rọ̀. Ẹ̀rí sọ́ọ̀rọ̀ mu'allima, èyí tá a tún sọ pé sọ́ọ̀rọ̀ Muhammadu mu'allima. Ẹ̀rí sọ́ọ̀rọ̀ Muhammadu mu'allima, a lè sọ pé sọ́ọ̀rọ̀ mu'allima, ó di olùkọ́ni ní mímọ̀. Ẹ̀rí sọ́ọ̀rọ̀ mu'allima, ó di ó dẹni tí ń kọ́ni ní mímọ̀. A rí pé a ló gbà o, kò sọ pé sọ́ọ̀rọ̀ mu'allimu, ìsọkísọ nìyẹn o.
Sọ́ọ̀rọ̀ mu'allima, ẹ̀rí, sọ́ọ̀rọ̀ mu'allima yu'allimu al-ummata al-kitaba wa sunna. Tá a bá tún wá wá sórí asbahat, asbahat shamsu, shamsu inú àwọn orúkọ kan ní oòrùn, aboni lọ́dọ̀ Lárúbáwá. Ẹ̀rí náà fi sọ pé asbahat, náà fi lo táà fún. Ẹ̀rí, àwọn aláwọn orúkọ kan tó ṣe pé wíwò wọn wíwò akọni, ṣùgbọ́n lílò wọn lílò abo la máa ń lò wọn. Inú ẹ̀ ní shamsu wà. Ẹ̀rí ló fi sọ pé asbahat, tí ò sọ pé asbaha shamsu. Ẹ̀rí, asbahat shams, ẹ̀rí, asbahat shamsu, kò wá kò kìí ṣe pé shamsa, shamsu, asbahat shamsu l'islam, òòrùn Islam là ń sọ ń parẹ́ yìí o. Islam wá ràn kárí ayé, mushirikatan. Ẹ̀rí, mushirikatan, kò sọ pé mushirikatun o. Ẹ̀rí, mushirikatan, a ló gbà ní parí, mushirikatan fi jami'il alam. Èyí ó jẹ́ àwọn nǹkan tó sopọ̀ mọ́ ìdánilẹ́kọ̀ọ́ kánà wa ahwatuha, kánà wa ahwatuha, kánà wa ahwatuha. Gẹ́gẹ́ bá ṣe sọ fúnra wa ni pé ọ̀rọ̀ sísọ lọ́dọ̀ Lárúbáwá àbí àwọn nǹkan tá máa kà nínú èdè Lárúbáwá, bá ṣe kà tí ó fi ṣe kà tí ó dùn kà, tá à ní kà pẹ̀lú àṣìṣe, tá à ní kà pẹ̀lú àwọn ẹ̀rọ ẹ̀, àfi ká kọ́ èdè Lárúbáwá, ká mọ ìgbà wo ni Lárúbáwá ń fún nǹkan ní u, ìgbà wo ni wọ́n ń fún ní a. Ká sì mọ̀ pé tó ìpìlẹ̀ nǹkan lọ́dọ̀ Lárúbáwá ni pé kí wọ́n fún nǹkan ní u. Bàbá wa rí nǹkan tí bá ń gba a, ká mọ̀ pé sábàbí kan ló fà, ìdí kan ló fà. Kí làwọn ìdí tó lè jẹ́ kí àwọn gbólóhùn kó máa gba a lọ́dọ̀ Lárúbáwá? Kí làwọn nǹkan tó lè jẹ́ kó gba u lọ́dọ̀ Lárúbáwá? Náà là ń ṣàlàyé rẹ̀ fúnra wa, nítorí pé àwọn èyí ó pọ̀ nínú èdè Lárúbáwá, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ní máa ń mistake nípa rẹ̀, ní máa ń ṣe àwọn àṣìṣe. Ohun tó yẹ ká fún ní a, á lọ fún ní u. Àbí ń gbà omi gan ká rí, ká má má bá ṣe pè é, ká má má bá ṣe kà á, nítorí pé a mọ ohun tó fà á tó fi rí bẹ́ẹ̀. Àwọn nǹkan tó fà á tó fi rí bẹ́ẹ̀ náà la ṣàlàyé fúnra wa yìí. Ẹ̀rí, inna wa akhwatuha àti kánà wa akhwatuha, àwọn nǹkan méjì yìí wọ́n máa ń ṣiṣẹ́ púpọ̀ lára ọ̀rọ̀ tí à ń sọ, a sì máa ń lò púpọ̀ nínú èdè Lárúbáwá. Bẹ́ẹ̀ bá máa yóò rọ̀ Ọlọ́run púpọ̀ láti gbọ́ nǹkan yìí, láti ka nǹkan. Ó dọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Mo ti sọ nínú ìdánilẹ́kọ̀ọ́ tó wà lọ pé ohun tá a nídìí púpọ̀ lẹ́yìn ìgbà tá a bá ti gbé kọ́kọ́rọ́ léra wa lọ́wọ́ ni pé ká máa fi sílẹ̀kù, ká máa tẹ̀síwájú nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí. Ẹ má jẹ́ ó máa sórí ohun tá à ń rí lórí Sunna TV Yorùbá. Ẹ àwa ń bí, àwa ń fún yín ní kọ́kọ́rọ́ ni pé tó ẹ gbà kẹ́ lọ fi sílẹ̀kù, nítorí pé àsìkò gbà wá láyè láti sọ gbogbo rẹ̀ tán. Èyí tá a sọ yìí, bá a bá mú un dáadáa, táwa náà tá a mú, tá a ń tọ̀, tá a sì ń wọnú tíra tá ń kà, tá a ń ṣe àwọn exercice látara rẹ̀, àwa náà rí i pé alhamdulillah, alékún nínú mímọ̀, alékún nínú mímọ̀. Ibi tá a bá kù sí, a máa rí i pé alhamdulillah, à ń túnbẹ̀ ṣe díẹ̀díẹ̀. Kí Ọlọ́run kó pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run kó ṣàlékún mímọ̀ fún wa, kó ṣàlékún àgbọ́yé fún wa. Gbogbo ohun tọ́lọ́run wà fún wa ní mímọ̀, abẹ́ Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́ wúlò fún ẹ̀sìn Islam. Ní ìparí, a máa sọ fún yín pé shukran ala al-mutaba'a, akin púpọ̀ lórí títẹ̀lé wa lórí Sunna TV Yorùbá. Shukran ala al-mutaba'a, ma'a salam, wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنتا، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا.